Nígbà tí ó ń gbé àbá ìṣúná ti ọdún 2026 kalẹ̀ níwájú àwọn ọmọ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàlàyé pé àwọn ìlànà ètò ìṣúná náà ni yóò yanjú gbogbo àwọn ìpèníjà tó ń kojú ìpínlẹ̀ yìí sóde àti pé ìlànà láti ṣe èyí ti wà nílẹ̀. Ó ṣàlàyé pé tírílíọ̀nù 1 àti bílíọ̀nù 7 owó náírà, ìyẹn ₦1.7 trillion, ní ètò ìṣúná ọdún 2026, eléyìí tí ó jẹ́ ìdá 63 ju ti ọdún 2025 lọ. Ètò ìṣúná náà ni a ti rí ìdá 37 gẹ́gẹ́ bí owó ànátúnná, nígbà tí ìdá 63 jẹ́ owó àtìgbàdégbà àti àwọn owó iṣẹ́ àkànṣe gbogbo. Nínú ètò ìṣúná náà ní ẹ̀ka ètò ìdàgbàsókè ohun amáyédẹrùn nípìnlẹ̀ Ògùn yóò gba ìdá 32, nígbà tí ẹ̀ka ètò ẹ̀kọ́ yóò gba ìdá 17, ẹ̀ka ètò ìlera yóò gba ìdá 13, nígbà tí ẹ̀ka ìdàgbàsókè àwọn agbègbè àti ọ̀rọ̀ ilégbèé yóò gba ìdá 10 owó ìṣúná náà, ẹ̀ka ètò ọ̀gbìn yóò gba ìdá 2, ẹ̀ka ètò ìdájọ́ àti ti àwọn aṣòfin yóò gba ìdá 1 àti ìdá 2 nínú owó ìṣúná náà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Olúdáìsí Ẹlẹ́mìdé ó ṣàlàyé pé àwọn àbádòfin 19 ni àwọn aṣòfin ti yiri rẹ̀ wò ní àárín ọdún tó lọ, nígbà tí wọ́n ti fọwọ́ sí 11 nínú rẹ̀ àti pé mẹ́jọ míì wọ́n sì ń ṣiṣẹ́ lé lórí báyìí. Ó rọ gómìnà ìpínlẹ̀ Ògùn láti fi àǹfààní òfin ìdádúró ti ètò ìṣúná fún ilé ìgbìmọ̀ aṣòfin náà láti lè jẹ́ kí àwọn aṣòfin yìí ṣiṣẹ́ wọn dójú àmì níbàámu pẹ̀lú ìlànà ètò òfin. Lára àwọn iṣẹ́ àkànṣe àti àwọn iṣẹ́ ńlá tí yóò wáyé nínú ètò ìṣúná ti ọdún 2026 yìí ní Afrobeat Drum Festival, eléyìí tí yóò wáyé ní ọdún 2026 bákan náà, tí yóò jẹ́ eléyìí tó lárinrin tí yóò gbé àṣà àti ìṣe ìpínlẹ̀ Ògùn ga. Bákan náà ni a ó ṣe àjọ̀dún 50 ọdún tí a dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀ pẹ̀lú tijó tìlù tìfọn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.